Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò gbójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí o. Ọ̀rọ̀ tó lọ lẹ́tọ̀, ètò lọ̀rọ̀ tó lọ, òun náà lè já sí lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ BGI TV lórí YouTube, tá a sì jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ _22 lórí Instagram, a sì jẹ́ Bàbá Gbàgede lórí TikTok. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. Ẹ máa follow wa, kẹ́ sì máa subscribe sáwọn channel wa. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá mo tún gbé wá lónìí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wa mo gbé wá sórí igbá. Mo fẹ́ ká jọ wá bira wa léèrè àwọn kọ̀ọ̀kan ni. Àdédé ni mo rí write up kan pé àwọn Fúlàní agbénipa pé wọ́n lọ jíyàwó former Inspector General of Police, ẹ máa rántí ẹ̀, deputy assistant àbí nǹkan kan òní máa yẹn, Hakeem Odumosu, ṣe é rántí ẹ̀ dáadáa, ẹ̀ tó jẹ́ commissioner l'Ékòó jọ́kìnní àná. Wọ́n ní àwọn Fúlàní wọ́n wọlé, wọ́n wọnú ilé ẹ̀ lọ. Odidi retired general, ìyẹn odidi retired assistant inspector general, inú ilé yẹn definitely ọlọ́pàá gbọ́dọ̀ máa ṣọ́ bẹ́ẹ̀. Òkè làwọn mọ̀ tó ṣẹlẹ̀, àwọn Fúlàní dẹ̀ wọbẹ̀ lọ, wọ́n dẹ̀ lọ gbéyàwó máa yẹn, wọ́n gbé lọ. Nígbà tí mo fẹ́ ká rántí Hakeem Odumosu dáadáa, ní July 3rd, 2021, man yìí was the commissioner of police l'Ékòó, ṣe é rántí? Òun ló arrest gbogbo àwọn tí wọ́n ṣe Yorùbá Nation Now rally l'Ékòó. Ǹjẹ́ ẹjọ́ kẹta tí wọ́n gbé Ìgbòho kọ́ ni rally yẹn? Ṣé ẹ ti rántí bàbá yìí dáadáa? Ìjà tá à ń jà ń gbà yẹn, ìjà Fúlàní ni o. Ìjà kí Fúlàní yé pa wá mọ́, gbókànlá kan máa pa wá, Yorùbá fẹ́ lọ, ó là ń jà ń gbà yẹn. Bàbá yìí ló kó àwọn ọlọ́pàá síta, wọ́n fún mi gbóná sáwọn èèyàn lára, wọ́n ṣe oríṣiríṣi níjọ́ náà. Kódà àwọn ọba Ògbóni, wọ́n kó set wọn bẹ́ẹ̀, wọ́n kó àwọn èèyàn gan, wọ́n tì wọ́n mọ́lé. Kódà ọba Ògbóni orí ló padà yọ, tó rán fi murder kan pàápàá. Ṣé ẹ rántí case yẹn dáadáa? Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ti ń bá ń bọ̀ láti 2021. Ṣé ẹ rántí pa cover ẹ̀ live tó jẹ́ pé journalist rí lè gbàgbé ọjọ́ yẹn, tẹ́ bá gbó sáré kàbàkàbà tí kámẹ́rà tí kámẹ́rà eré, àwọn ọlọ́pàá fojú wa àwọn máa bó. Man yìí was the in charge. Òun kọ́ ni commissioner of police, but ó ní head, ó ní commissioner. Ó padà gba AIG kan tó retire, assistant inspector general kó tó di kún retire. Ẹni wá wà nírú ipò yẹn, assistant inspector general, tó máa fi kú lọ́lọ́pàá gbọ́dọ̀ máa ṣọ́lé ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ tí ó fi kú lọ́lọ́pàá gbọ́dọ̀ máa ṣọ́lé ẹ̀, toró ní ẹ̀tọ́ sí kí wọ́n máa ṣọ́ ilé ẹ̀. Báwo ló ṣe wá jẹ́? Mi ò wá láti wá cast bàbá yẹn, no, but mo kàn fẹ́ kí àwọn náà rántí ní sàpè, nítorí irú nǹkan báyìí ó ń lẹ́sẹ̀ ráwọn èèyàn kan bọ́ síta ń jọ yẹn l'Ékòó ni wọ́n ṣe ń pariwo kí irú nǹkan báyìí bá stop. Ẹ sà, ó lẹ́sẹ̀ rí tí àwọn èèyàn jáde ń jọ yẹn tí wọ́n ṣe rally torí ẹ̀.
Torí pé gbogbo ìgbà táwọn Fúlàní yẹn jáde tí wọ́n ń pa Yorùbá, bí ó tiẹ̀ ti dínkù sí i, torí pé a ti ní Yorùbá ní president. Wàláì, ká má parọ́, ó dínkù, ó yàtọ̀ sí ti ìgbà tá a sọ yẹn le gan. Àwọn ará Ìgàngàn ló lè ròyìn, àwọn ará Mẹ́kọ́, Yewa ní Ogun State, Ìjẹ̀bú, àwọn tó lè ròyìn nìyẹn. Kì í ṣe pé kò kàn wá lẹ́gbàá, bẹ̀rẹ̀tì yẹn high gan níjẹ̀bú àti Yewa ń gbà ẹ̀. Wọ́n pa àwọn èèyàn mọ́ ní oko, àwọn ará Ìgàngàn wọ́n pa wọ́n lọ bíbá. N tó prompt Ìgbòho nìyẹn láti bẹ̀rẹ̀ crusade ìgbára. But unfortunately, wọ́n káàkiri káàkiri gbogbo state, wọ́n ṣe rally yẹn kiri. Nígbà tó kù ti Lagos State, ó kù ọ̀túnla ni wọ́n gbé Ìgbòho. He was arrested July 1. The rally supposed to be July 3rd, but yet àwọn èèyàn sì sọ pé no, we must continue that rally. Wọ́n dẹ̀ ṣe despite different warnings from Lagos State then, but àwọn èèyàn wọn ò dáhùn, wọ́n padà ṣe rally yẹn. Mo rántí dáadáa pé ọ̀gá wa Akeem Odumosu yìí ló lead the team nígbà náà. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ tẹ́ ẹ wà nípò, tẹ́ ẹ sì jọmọ Yorùbá, ẹ jẹ́ kí lè jẹ́kọ̀ọ́ fún gbogbo wa wípé ẹ jẹ́ ká reason pẹ̀lú region wa, ká nífẹ̀ẹ́ region wa, ká béèrè kí ni rí, why are you people doing this? Tó bá jẹ́ torí tiwa ni, ká gbé wọn lẹ́sẹ̀ o. Kò sẹ́ni mọjọ́ ilẹ̀ tó máa mọ́la. Ẹ jẹ́ kí n ka ọ̀rọ̀ yẹn. Tension as four armed men abduct wife of retired AIG, Assistant Inspector General Abdulhakeem Odumosu, from her home. Family yet to speak on the kidnap. By James Ogunaike near from Abeokuta. Four hooded, heavily armed men suspected to be kidnappers have abducted the wife of retired Assistant Inspector General of Police AIG Abdulhakeem Odumosu from her residence in Arepo area of Ogun State. Eyewitnesses reported that the kidnappers executing a well-coordinated attack intercepted the wife of the ex-police AIG as she was about to enter her compound at about 9:55 p.m. on Thursday, Ìjẹta. Her Lexus SUV was forcibly stopped and she was dragged out before being whisked away through a swampy area to an unknown location. Abductions has sent shockwaves through the community and raised serious concerns about security in the region. Ẹ jẹ́ kí n ṣàlàyé ibi tí adé yẹn. Wọ́n ní ìkọlùkọgbà ṣẹlẹ̀ nígbà tí ẹni mẹ́rin tí wọ́n dìhàhà ogun mọ́ra tí wọ́n lọ́ọ́ gbé ìyàwó ẹni tó ti fẹ̀yìntì, ọ̀gá àgbà kẹta, Assistant Inspector General, ọ̀gá àgbà kẹta fún iléeṣẹ́ ọlọ́pàá torúkọ wọn jẹ́ Hakeem Odumosu, nígbà tí wọ́n lọ gbé ìyàwó wọn. Àwọn wo? Àwọn tí wọ́n dìhàhà ogun mọ́ra, àwọn mẹ́rin. Wọ́n ní àwọn ẹbí wọn ò tí ì sọ nǹkan kan lé lórí dìsìn. Wọ́n ní ṣàdédé la rí àwọn mẹ́rin tí wọ́n dìhàhà ogun mọ́ra, tá a sì mọ̀ pé ajínigbé ni wọ́n, tí wọ́n lọ gbé ìyàwó ọ̀gá àgbà kẹta fún àwọn ọlọ́pàá nígbà kan tí wọ́n sì ti fẹ̀yìntì, Hakeem Odumosu. Wọ́n ní àwọn ẹni yìí wọ́n lọ sí Arépo níbi tí arábìnrin náà gbé. Wọ́n ti sá pamọ́ síbi ibẹ̀, Arépo lógùn State létí Sango. Wọ́n ní wọ́n ti sá pamọ́ síbẹ̀. Wọ́n lẹ́ni tí ó ṣojú ẹ̀ ló ṣàlàyé yìí wípé àwọn ajínigbé nì. Ó ní gbígbé arábìnrin tí wọ́n gbé yìí, wọ́n ní wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tó ga. Wọ́n ṣe níṣe wípé tó Wọ́n mọ̀ dáńtọ́. Wọ́n ní bí arábìnrin náà ṣe gbé mọ́tò ẹ̀ tí ó jẹ́ Lexus Jeep tó gbé wọlé, tó ní kó ń gbé wẹnu gate ní dédé aago 10 kù ìṣẹ́jú 5, 10 alẹ́ ó kù ìṣẹ́jú 5 ní ìjọ Àlàmísì. Ǹjẹ́ kó wẹnu géètì báyìí làwọn agbénipa ni wọ́n ace dúró bẹ́ẹ̀, wọ́n sì ṣílẹ̀kùn, wọ́n fi tipátipá gbé arábìnrin náà, wọ́n fi gbé lọ. Wọ́n ní wọ́n gba ọ̀nà bí ìrà ni wọ́n gbé gbà, ni wọ́n gbé obìnrin náà sá lọ níbi tó jẹ́ pé ìrà ni níbi ibẹ̀ bẹ̀ náà gbé sá lọ. Wọ́n ní ṣùgbọ́n tó ṣẹlẹ̀ yìí, ó ti wá jẹ́ ohun tó ń mú ìbẹ̀rù bojo tó ti dálẹ̀ gan ní gbogbo àdúgbò yẹn. Ó ti dá ìbẹ̀rù bojo tó tóbi sílẹ̀ ní àdúgbò yẹn. Wọ́n ní confirming the incident to Vanguard in Abeokuta, spokesperson of the Ogun State Police Command, CSP Omolola Odutola, said the State Police Command reacted swiftly to the abduction by deploying operatives to secure her release. She added that Mrs. Odumosu was taken through swampy areas to an unknown location. According to her, approximately 9:55 p.m., information was received regarding the kidnapping of Mrs. Odumosu, a female resident of Aminu Street, Orange Estate, Arepo, Ogun State. Report in State, Ogun State. Report indicate that she was about to enter her home when four masked men attacked her, dragged her from her SUV Jeep, and took her through the swampy areas to an unknown location. The division police officers has led a team of police officers to the scene, where they are currently searching the swampy bush area. This divisional police officer has also contacted Bale Warewa and Bale Maaba to deploy local security forces to the riverine area. Odutola added that the State Commissioner of Police, Lanre Ogunlowo, has been briefed and all covert operations have been deployed to assist with digital intelligence to ensure she is rescued unhurt. As the police intensify their rescue mission, the public remains on edge, awaiting updates on this high-profile kidnapping case that has sent shockwaves through the Arepo community. Meanwhile, the family of the ex-AIG has yet to speak on the kidnap of the wife of the top retired senior police officer. The retired AIG Hakeem Odumosu, who served in Lagos, in Lagos State as Commissioner of Police, performed creditably well as he descended heavily on the criminals in Lagos. He was enlisted into the Nigeria Police Force on March 3, 1990 as a cadet ASP and rose through the ranks. He started his policing career an operations officer in Isokoko, Ketu and satellite divisions, as well as Area D Command, Mushin, Lagos. He was the chairman, Lagos State Task Force on Environmental and gbogbo story yẹn à ní ìdẹ. Odumosu was one-time commander, Rapid Response Squad, Lagos State, Lagos State Command, and Area Commander, Akwanga, Nasarawa State. He was Assistant Commissioner of Police Operations, Western Ports Authority Command, Lagos, and Area Command, Agodi Area Command, Oyo State. He was nídìí gbogbo bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. Mo rántí dáadáa pé bàbá yìí was the, although sincerely he attended to them, to those that went for the rally. Àwọn dúró nídùú press níjọ́ yẹn. He first of all addressed us very well. He appealed to them. But tó nípa àwọn èèyàn, wọ́n wò pé tí wọ́n bá ṣe rally yẹn níjọ́ yẹn, tí wọ́n bá lọ, Fúlàní gain ground sí dáadáa. In fact, rally yẹn send warning gan sáwọn Fúlàní yẹn. Gbogbo ìgbà tí Ìgbòho ṣe rally yẹn, wọ́n tremble, ló jẹ́ kí wọ́n sì lè caution ara wọn ní time náà. But nísìnyí, kò sí rally, kò sí anybody, kò sí kankan. These people are just free.
They are just doing whatever they like. They are just doing whatever they like. Nísìn tí ogun bá, tí àwọn tí Yorùbá máa ń sọ nìyẹn pé tógun bá wọ̀lú, tó bá gbé ọmọ mẹ̀kúnnù lọ, wọn á nínú bí lọ nílùú. Àmọ́ tó bá wọ̀lú, tó bá gbé ọmọ olówó lọ pẹ́rẹ́ tàbí gbọ́mọ ọba lọ tó wọ ààfin, wọ́n á ní èèmọ̀ wọ̀lú o, èèmọ̀ ti wọ̀lú báyìí nìsín. Everybody forí gbárí. Ìyàwó dídí former AIG tó wá jẹ́ oṣó kéré inú ayé ni, àgbàlagbà ni o, onípò ńlá ni o, ó di dandan kan máa forí gbárí. Ẹ̀yin ẹ jẹ́ kán gbẹ́ nìkan lẹ́yìnkùlé wa tó kàn máa jẹ́ just ordinary person. Bẹ́ẹ̀ bá lówó àlọ́lẹ̀ rí tẹ̀ẹ̀nì rábọ̀. Kò ní yà mí lẹ́nu lọ́la táwọn ọlọ́pàá bá bù ṣe gàdà tó bá láwọn ti kó gbogbo àwọn abductors yẹn. Kò ní yà mí lẹ́nu rárá, torí pé gbogbo nǹkan tó wà within their power l'Ógùn State ni wọ́n máa fi wá obìnrin yẹn rí. But tó bá jẹ́ ọmọ mẹ̀kúnnù ni, ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀. Lóye jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ elite tẹ́ ẹ sì kù nílẹ̀ Yorùbá, àfi kẹ́yìn náà join crusade láti máa sọ ọ̀rọ̀ against the menace of Fulanis. It is just too much. Èyí tí wọ́n ṣe yìí ti pọ̀ jù, arábí yẹn tí wọ́n ti pọ̀ jù. Tẹ́ ìbá lè sọ̀rọ̀ fún gbogbo Nàìjíríà ṣe hó, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ti àwa Yorùbá ara wa. Ká báwo la ẹ fẹ́ secure region wa tí region wa fi máa wà safe? Ṣé ká sọ pé obìnrin yẹn ṣé ìwọ ni kẹ́ni ẹlẹ́ni jáde lọ kó dẹ̀ fẹ́ wọlé 9 a.m., 9:55 a.m., ṣó ti dòru ní kó di nǹkan tẹ́ máa lọ bundle ẹ̀ láti inú ilé ẹ̀, láti inú mọ́tò ẹ̀, jù sínú mọ́tò kan tẹ́ máa wà lọ. Bí ẹsẹ̀ dẹ̀ ni wọ́n fi rìn ní tọ́rọ́ náà drag ẹ̀ wọnú swampy area, then nínú ra, which means ẹsẹ̀ náà fi rìn tí wọ́n drag woman yẹn lọ bẹ́ẹ̀. Ìtúwọ́ làwọn tán ti fi pa wọ́n lè ti fẹ́ lu tiẹ̀ bàjẹ́, torí kó wọ́n bá dẹ̀ ṣe ń ké sí tẹ́bí ń gbóhùn wọn lẹ́bí máa fi tètè sáré lọ wá owó. Ìyẹn ni rationale behind lúlù tó ń lu àwọn èèyàn yẹn. Wọ́n ti ṣe ẹlòmíì léṣe kán tó release ẹ̀, wọ́n ti sọ ẹlòmíì di alárùn ara kán tó release ẹ̀. Ẹlòmíì tó bá release ẹ̀ yìí náà mọ̀ pé ẹ gbọ́dọ̀ gbélé ìdélé, àfi kẹ́ máa gbé nìṣó lọ́sípítù. Borí bá wá dúró tì ní òye báńtì wọ́n gbé nísẹ̀yìn ìjọ kìíní àná ní 2023, kò dé hospital tó fi kú o, lẹ́yìn 40 million táwọn Fúlàní gbà lọ́wọ́ ẹ̀. Kò dé hospital tó fi kú. Fúlàní ló lu tiẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀. Níjọ́ fílẹ̀ báyìí, wọ́n gbé kúrò lọ́dọ̀ Fúlàní ẹ̀, wọ́n gbé gbọ́ hospital, kò dé hospital yẹn tó fi kú, lẹ́yìn tí ẹbí san 40 million láti fi gbálẹ̀. Àwọn èèyàn wá ṣerú yẹn successfully nílùú tó lọ́ba tó níjòyè àdẹ ríro. Ẹ wo tí mo náà ṣe lánàá fún àwọn tí wọ́n dọ́rú ẹ̀ wò ní Congo. Ó dá mi lójú gbangba pé ní ìròpó máa ku ẹnìkan ní Congo yẹn tó tún máa lóhùn ṣe agbésùmọ̀mí, torí tó ṣẹlẹ̀ tí wọ́n rí yẹn, wọ́n á sá, wọ́n á sá. Ìgbìyànjú wo wá ní gọ́ọ̀mẹ̀ntì ń ṣe, both state, local government, state government and federal? Ìgbìyànjú wo lẹ̀ ń ṣe láti bá wa curb àwọn tó ń ṣẹlẹ̀ yìí? Kọ́mọ roko kó má doko, kó lodò kó má dodò. Former IG, former AIG rèé o, ìyàwó odindi inspector general woman yẹn ní àtọkọ ẹ̀. Àwọn olóyè kan ní ààbò tó ga jù bẹ̀tẹ̀ àwọn arábí wọn kí ẹ̀ kò sí nǹkan tó fà á. Òyìnbó ní where there is will, there will be action. Kò sí káràmásìkì látọ̀dọ̀ ìjọba pápá ṣẹ̀tẹ̀ láwa tá wà sálẹ̀, àwa tá wà ní South West. Mo ti ń pariwo kíní tipẹ́tipẹ́tipẹ́. Tó bá ṣẹlẹ̀ tán lẹ́ máa ṣẹ̀rí tọ́lọ́pàá wọn máa sáré sọ́tún sáré sósì, wọn bá wa dá sí i. Àwọn army nǹkan ṣe bá lámì ní South West. Ìjọba láti gbọ́ pé àwọn army kóra jọ, wọ́n lọ sí Lion Den àwọn Fúlàní. Kódà àbá tèmi, àbá mi Ni pé ó gbà pé Yorùbá tá a bá sọ wọn ní ẹ̀rọ ẹ má jẹ́ kí Ìgbòho wálé o, kí Tinubu kó declare clemency fún owó kí ló ń jẹ́ Ìgbòho, kó declare fún, kó jẹ́ kó wọlé. Ẹ̀yìn arí tí Ìgbòho bá wọ, tó bá wọ Nàìjíríà, tó wà well pronounced pé Ìgbòho wà náà lò, ẹ máa ṣọ́ iye ìjọ tó bá lò. Tẹ́ ẹ bá gbọ́ pé Fúlàní jíyàn gbé, call me bastard. Lọ́dún wọn kò tí Ìgbòho bá ti wà lé, wọn bí àwọn kú káwọn dánwò. Gbogbo ìgbà tí Ìgbòho wọlé wá sí yẹ, àgbọ̀ èṣe báyìí pé wọ́n jíyàn gbé o, tó fi lọ padà, tó fi padà sí abroad, nobody tó jí gbé. Kódà bó kàn rán kan jí gbé, kan jíyàn gbé, sínájì Ìgbòho ní Nàìjíríà yẹn ó affect wọn. Kódà níbi tí wọ́n níbi tọ́gà Miyetti Allah wà ní Kaduna, wọ́n affect wọn bẹ̀. Ìgbòho ṣe kí ní kan tó fi lọ, wọ́n pariwo Ìgbòho throughout ni, because they are not just comfortable bó ṣe wà Nàìjíríà. Èyí tí Buhari dẹ̀ fẹ́ achieve tẹ́lẹ̀ nìyẹn, tọ́lọ́run ọba ọba wa fún ṣe. Àwa tá a wá nígbòho, àmọ́ yìí ẹ̀, àmọ́ yìí ẹ̀. Gbogbo wa láti Fúlàní kóra wọn sí. Mo fọlọ́run bá búra, tí Ìgbòho bá wà nílé, tó kó gbá mọ́ra, tó káwó mọ́ra, wọ́n á finish ara bí yẹn. Ṣágbára military wa ká ni, ṣágbára military wa ká náà tí irú àwọn Ìgbòho yẹn káàkiri region kọ̀ọ̀kan ló yẹ kíjọba ṣe meeting pẹ̀lú kan kójọ. I want you people to help me stop insurgency in Nigeria. You should liaise with Nigeria Army, liaise with Nigeria Air Force, to relate with the full force of in Nigeria, if to relate with them, with the police. Then I don't want to hear anything bandits again in Nigeria. Ẹ rí pé nǹkan àṣẹlẹ̀ irú wọn, irú Ìgbòho yẹn tilẹ̀ Yíbò, ojú region kọ̀ọ̀kan ló ní wèrè, region kọ̀ọ̀kan ló ní wèrè lórí bẹ́ẹ̀, region kọ̀ọ̀kan ló láwọn ọmọ tó ṣetán láti kú fún lu wọn bẹ́ẹ̀. Kíjọba invite region kọ̀ọ̀kan. Kódà mo gbọ́ pé ní north, wọn lárábìnrin kan bí Ìgbòho ló ṣe é ṣe ní Kánò, lọ́mọ ọmọ Kánò ni. Jẹ́nu Kóìkì kan, ẹnu Kóìkì náà mo ti gbọ́. Wọ́n lẹ́nu yẹn bí obìnrin ní ó bẹ̀bí Ìgbòho lòun náà ṣe é ṣe. Gbogbo àwọn radicals bẹ́ẹ̀ yẹn tí wọ́n wà ní state kọ̀ọ̀kan tó jẹ́ pé they are ready to die for their race, ẹ pẹ̀lú wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ papọ̀, ẹ incorporate wọn pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn air force, àwọn kọ̀ọ̀kan yẹn, kí wọ́n jọ kẹ́ ẹ fún wọn mandate. Mi ò fẹ́ gbọ́ nǹkan tó ń jẹ́ bandit mọ́. You can even do it secretly. Yes, ẹ lè ṣe secretly, kó jẹ́ bí aago 1 òru náà wá ṣe meeting yẹn. Ẹ bá mi lọ nílùú mi o, mi ìfẹ́ gbọ́ tó ń jẹ́ insurgency mọ́. Kẹ́ wá help wọn, kẹ́ fún wọn ní enough equipment. Ẹ rí tó fẹ́ ṣẹlẹ̀. Ìmọ̀ incarcerate àwọn ẹni yìí, ká máa fi wọ́n sẹ́yìn odi ìlú, máa wọlé wá, ó ń affect pàápàá jùlọ àwa Yorùbá. N tó mo mọ̀ tó dá mi lójú tí mo ti rí ríṣẹ́, tí Fúlàní bá gbọ́ lẹ́ni pé Ìgbòho wọ Nàìjíríà wà láyé, ẹ̀rù máa ń bà wọ́n. Àfi tán tí ó bá wà well pronounced, tán bá rí pé Ìgbòho wọlé o, tán dẹ̀ mọ̀ pé ìjọba gbọ́ ṣùgbọ́n ṣe kankan, nítorí because ó ti dáná fún wọn yá, wọ́n ti rí rí, wọ́n ti rí tú tó lè parí. Ibẹ̀ lára ọmọ Yorùbá kan tó fẹnu rí dínkù ẹ̀, afẹnujáwáyà, afẹnugá nation, ẹ̀yẹ jẹ̀gẹ́ lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ Fúlàní, kẹ́ wo tún kẹ́ wo iyì àtàpọ̀lé táwa ní táwa ò dá mọ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ Fúlàní olómọ olómọ. In fact, àwọn wákìlì àpò yẹn, wọ́n lè gbàgbé Ìgbòho àbọ̀bà àgàn àbí sẹ́ríkì gàngàn tó ọkọ̀ sáwá Abẹ́òkúta, ó tún rí pé Ìgbòho bọ̀ lógún State, ó tún sá bóyá ló jẹ́ lọ́rin yẹn ló sì wà dọ́là. Nígbà tó jẹ́ pé ẹ̀ẹ́n táwọn arábí ti sọra wọn dà ní Nàìjíríà kò ṣeé fetí sọ, ètò ti sọra wọn dà nílùú yìí kò ṣeé gbọ́.
Bó rin ò mọ́ rìn, bó sùn ò mọ́ sùn, bó jẹun. Ìgbà kan ló jẹ́ pé tọ́ bá kẹ́ mọ́nú igbó ni. Nísìnyí wọ́n wọlé lọ bá àwọn èèyàn, wọ́n wọ inú ilé lọ bá àwọn èèyàn. Ṣé bí ẹnu ọ̀nà ilé woman yẹn náà ti gbé yẹn? Ṣé inú igbó ni woman yẹn ló ń lọ ni? Ṣé bí inú ilé tó kọ́ ló fẹ́ wọ̀? Bọ́kọ̀ ẹ̀dẹ̀ ló kọ́ fún. Ṣé bí inú ilé ẹ̀ ló fẹ́ wọ̀? Tó di pé nìkan máa kan window, "Hey, stand up, hey, come down." Wọn dẹ̀ kí n ṣàmúrọ̀bà. Wọn á park mọ́tò wọn wá wọ̀ lọ. Irú ìyàwó làwọn tó fi ń jẹ woman yẹn. Bàbá wa Akeem Odumosu, ń tà sọ́gbà yẹn ló ṣẹlẹ̀ ìsà ní ti torí yín, torí àwọn ọmọ yín, torí family yín, torí generation yín tó ń bọ̀ ní rally táwọn boys yẹn ṣe ń gbà yẹn. But torí pé bí iṣẹ́ lẹ wà, torí pé you must do your job. Ẹ wo tuntun fáwọn èèyàn pàjọ yẹn, ẹ wo tuntun fáwọn èèyàn pàjọ yẹn. But báyìí oníkálukú á máa rí i wípé àpàrọ̀ mọ́ Fúlàní. Ẹ má wo gbàtàn bá máa pé bàbá yẹn o pé àwọn fẹ́ negotiate. Wọ́n lè nìkan lọ mú 60. Tó bá ti gbọ́ pé irú èèyàn bẹ́ẹ̀ nìyẹn lóbìnrin táwọn gbé, wọ́n lè nìkan lọ mú 60 million wá, wọ́n lè nìkan 100 million wá. Ẹ wá bí wọ́n pé buná gbé mílíọ̀n yẹn lọ. Bákan náà ṣàṣe ń ṣòwò yẹn, kò sábọ̀dọ̀ àwọn tí wọ́n stable síbì kan. Kì í ṣàṣe pé bóyá tí wọ́n bá gbowó yẹn tán o, wọ́n máa gbé sí abẹ́ ibi tán sùn o. Rárá o. Tó bá operate bí lẹ́nìí, ó bá máa dọ̀lẹ́ lè pé Jẹ̀bú Òde náà tó ti operate. Wọ́n ṣe máa ń rìnrìn wọn nìyẹn. Bóyá Kaduna àbí Katsina láìpẹ́ yìí ni wọ́n lọ ya wọ ilé ìwòsàn, hospital, this same Fúlàní tá à ń sọ yìí. And I begin to wonder, kí làwọn ará bí ìfẹ́ lọ́wọ́ aráàlú? Kí náà fẹ́? Kò sí nǹkan tó ń fẹ́ ju pé wọ́n fẹ́ gba ìlú lọ́wọ́ wa. They just want to make us their subservient. They want to make us their subject at all cost. Wọ́n fẹ́ ká wà subservient sáwọn, wọ́n fẹ́ ká máa kúnlẹ̀ káwọn, ká máa dọ̀bálẹ̀ kí wọ́n, ká máa láwọn lẹ́nu, ká máa láwọn fúrọ̀, kó sọ wá dẹrú nílùú bàbá wa. That is their mission. Ẹ tún jẹ́ fún yín lélẹ̀. Tension as heartless bandits enter hospital, open fire on staff members. See what they did to a doctor. Àwọn kan ṣoṣo náà ni o wọ́n lọ pa tó tó yẹ Kaduna o. Wọ́n kàn déédéé ya wọ hospital kan ṣá, pa gbogbo àwọn staff tó wà ń bẹ dànù, pọ̀ lọ́dẹ dànù, pa tó tó kún ẹ̀ pa àwọn lecturers lábẹ́ ayé kan ṣo náà tàwa yìí. The same Fúlàní, wọ́n lè operate lọ́nà 10 papọ̀. The same Fúlàní. Tension as heartless bandits enter hospital, open fire on staff members. The staff members, see what they did to a doctor. Unidentified gunmen believed to be bandits launched an attack. Ní tí press máa ń sàn sọ ìsáàbà ń bí mi nú. Unidentified. Ta ló fẹ́ ṣe bí òṣà àwọn bẹ́ẹ̀ náà mọ̀ wọ́n? Ẹ bá ti rí ìmúra wọn, ẹ ti mọ àwọn wo làwọn ilé. Believed to be bandits launched an attack on the General Hospital in Kwara State, in Kankara Local Government Area of Katsina State on January 14, 2025. During the assault, they opened fire, injuring a medical doctor and kidnapping five hospital staff members. The attack, which occurred around 8:20 p.m., left the hospital community in shock and prompted immediate response from local authorities. According to a statement from the State Police Public Relations Officer, DSP Abubakar Aliyu, the gunmen armed with dangerous weapons including AK-47 rifles, Fired sporadically upon entering the hospital premises. The police were quickly alerted and the divisional police officer DPO for Kankara mobilized officers to the scene. A gunfight ensued, preventing further escalations of the attack. Although the assailant managed to escape with three hospital workers and hostages.
The situation in Batsari local government area is becoming more disturbing, with attacks being recorded on daily basis. Here at Tashanabule community.
Two individuals were injured during the attack. Dr. Murtado Saleh, a 30 years old physician at the hospital, was shot in the right arm, right thigh, while Kamala Suleiman, a 20-year-old hospital staff member, during a knee injury, sustained a new injury. Both victims were promptly taken to medical treatment and are reported to be in stable condition. The police immediately launched an attack and investigations into the incident, intensifying their efforts to locate and arrest the perpetrators. DSP Aliyu confirmed now that the authorities and activities pursuing the suspect and working on security and on securing the release of the kidnapped staff members. The situation remains under investigations as of the latest update. Ṣé ẹ ti gbọ́ báyìí? Wọ́n kàn déédéé wọ hospital lọ. Tí gbà tẹ̀sí pé èèyàn wà cless, tí gbà pé èèyàn ò bẹ̀rù Ọlọ́run, ilé ìwòsàn tán ti ń tọ́jú yàn, owó wo làwọn tí ìbá wà bẹ́ẹ̀ ò bá ní tó máa jọ wá lójú? Irú God, inú hospital tó jẹ́ pé a mọ̀ dáadáa pé aláìsàn ló wà ń bẹ̀ o, àwọn Fúlàní ìyá wọ̀bẹ̀, ṣówó náà fẹ́ lọ gbà ní wọn gbowó, wọ́n fẹ́ kidnap èèyàn nìkan ló fi gbowó lọ́wọ́ family wọn. Tọ́wọ́ bàbá àwọn staff wà láwọn lè gbà láìsàn bí tó ya wèrè tán, Fúlàní yẹn ya wèrè ni, wọ́n lè kó gba láìsàn tó wà bẹ́ẹ̀. Wọ́n lè lọ pọ̀pọ̀lọpọ̀ ní torí mọ̀ kò sí treatment tó fẹ́ fún wọn. We can't continue like this in this country. We can't continue like this. That is why I always think, kí ni solution sọ̀rọ̀ wa? Àwọn èèyàn ti conclude pé kò sí solution ju pé ẹ jẹ́ kó ní kálukú dissolve ká máa lọ. Dissolve Nigeria, let everybody go. Ó ti wá fojú hàn pé these people, they are not part of us. Òun tó lé wá ni pé káwọn ṣèràn kan léṣe. Ìdí ní tí Yorùbá fi láwọn fẹ́ lọ. Nígbà tábà ẹgbọ́n kan tí Kẹ́mi Badenoch sọ náà, Ọlọ́run òun ò ṣe ọmọ náà, ẹ má kà wọ́n mọ́ Nàìjíríà. Àbí kò sí north ni, kò sí northern Nàìjíríà ni? Ṣèbí nínú wọn náà náà bandit yẹn wà tí wọ́n pa kúkúrú tó ń pa gúngùn. Ó nítorí ẹ má kà wọ́n mọ́ wọn. Ó ní Yorùbá lòun, I would rather remain as a Yorùbá than as a Nigeria. Ojoojúmọ́ là ń preach wọn Nàìjíríà. Ojoojúmọ́ ni Fúlàní kígbe, "We are the only one in Nigeria." Ojoojúmọ́ ni Fúlàní kígbe bẹ́ẹ̀ pé they are the only one in Nigeria. Kò sí nǹkan tó jẹ́ one Nigeria, àwọn nìkan làwọn wà bẹ́ẹ̀, àwọn tó kù ẹrú náà jẹ́ lábẹ́ àwọn. Ojoojúmọ́ ni Fúlàní ṣe bẹ́ẹ̀. I couldn't imagine. Ẹ̀yin elite, ẹ para yín pọ̀ kẹ́yìn náà wá nǹkan ṣe. Òun ló ń kàn yín kọ̀ọ̀kan. Àìmọye bí tí pépà yìí ni pépà gbé jáde, àìmọye tó ń ṣẹlẹ̀ sẹ́lómìnú wọn tó fi ṣoṣù tó fi ń para. Lẹ́gbẹ́ kan tó jí wọn gbégbé, wọ́n ti gbé lówó, wọ́n ti gbówó, wọ́n ti lọ fi negotiate, wọ́n ti fi wọ́n lẹ̀. Ẹ̀kúnnù tí ò bá rówó ṣerú ẹ̀ ni kó máa retí ikú ọ̀run dẹ̀dẹ̀ ẹ̀gbò, wọn á pàdánù. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ̀yin ìjọba, mú ké lánàá, mo tún ti ń ké lénìí. Bóyá tó ìyàwó dídí IG tó ṣẹlẹ̀, bóyá Ọlọ́run á tiẹ̀ ní kí gọ́ọ̀mẹ̀ntì kan fi beef up security pé kò ṣeé gbọ́ sétí. Ẹ tó serve meritoriously, For 35 years, kó dẹ̀ retire, kó máa gbádùn àwọn family ẹ̀ náà. Wá gbé family ẹ̀, ṣówó kékeré náà máa fi gbálẹ̀? Tó bá rí wọn arrest, ṣówó kékeré náà máa fi gbóbìnrin yẹn lẹ̀? Tó bá lè lọ bọ́ sétí ara bí ẹ pé àṣeyàwó ẹni táwọn gbére, ó parí. Wọ́n lè nìkan lọ mú 200 billion wá, wọ́n lè nìkan lọ mú 100 million wá. Owó tí ó sì ó di kan máa sáré kiri lẹ̀. Ọlọ́run á ṣàánú wa. Mo fẹ́ dókè lọ́hùn náà, mo ń padà bọ̀.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels2 5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Yeah, Divine Travels, àwọn ni wọ́n bá a sọ̀rọ̀. Mo fẹ́ sọ kinní kan lórí Divine Travels. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé tẹ́ ń bá mi sọ̀rọ̀ Amẹ́ríkà, Amẹ́ríkà, èmi kọ́ ni Divine Travels. Ẹnìkan tẹ́ pè mí pé níbo ni ọ́fíìsì wa wà lẹ́kìtì, ìkan ní lóńdó. Ẹ rárá, ẹ má ṣe ọ̀rọ̀ yẹn gbọ́. Amẹ́ríkà lẹni tó polówó nǹkan yẹn wà, America base ni. In fact, as a matter of fact, citizen America ni. Òun ló mọ báwọn ṣe ń ṣe nǹkan wọn lọ. Èmi ò mọ̀ ń pa US visa, mi ò kì í ṣe visa. Ẹ pé Divine, bá mi tún display nọ́mbà yẹn. Ẹni tó ẹ tẹ́ máa bá sọ̀rọ̀, nọ́mbà ẹ̀ ló lẹ̀ ń wò yìí, +1 845 293 8937. Ẹni tó bá fẹ́ lọ US, ẹ pé nọ́mbà tẹ́ ń wò lójú screen yìí. Ẹni yẹn ní kẹ́ẹ̀pẹ́ má pè mí mọ́, ìfàkọ́ yẹn ti pọ̀ jù fẹ́mi. Èmi kọ́ ni mò ń ṣe visa. Wọ́n wá polówó ní channel tiwa ni, but èmi ń fún yín lárídájú pé èmi ti fojú ara mi rẹ́ni tí máa yẹn sponsor tó gbé wọlé. 2023 mo ti mọ̀ wọ́n. 2023 yẹn mo ṣ advert fún wọn, mo kàn take risk torí pé ní yẹn náà láàrin lára àwa tá à ń sọ̀rọ̀ pa Yorùbá Nation ni máa yẹn ẹ tó ní Divine Travels. So based on that lèmi fi polówó ẹ̀ ń gbà ẹ̀. I just took the risk. Mo lè rí pé at the end of the day, gbà tó tásìkò káwọn èèyàn máa gba visa, lóòótọ́ lóòótọ́ wọ́n grant visa fáwọn tí mo mọ̀. Kì í ṣe gbogbo wọn, but àwọn tó pass interview visa, wọ́n fún wọn lóòótọ́ lẹ́kọ̀ọ́. Mo rí kì í ṣe wọ́n sọ fún mi. Number one yẹn. Number two, kò wá sílé ìkéyìí tó wọ Amẹ́ríkà nù wọn tó lóun sórí bíríìjì. As a matter of fact, máa yẹn náà sọ pé wàá pàdé wọn lọ́hùn, òun ló wá gbé wọn, òun ló entertain wọn, òun ló lodge wọn, òun ló mọ gbàgbó ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. All of them were employed. Anybody ò dúró pé a ṣe ń sọ abẹ́ bíríìjì, àbá ṣe wáṣẹ́ lọ, àbá ṣe dúró de document kan ká tó ṣiṣẹ́. No, láti Nàìjíríà náà ti fún wọn ní temporary working permit. Mo rántí dáadáa, temporary working permit náà pé kinní yẹn. Wọ́n wọ̀ ọ̀hún, wọ́n free láti ṣiṣẹ́ at least for a year. Ó dà pé one year full ticket ní visa ní kinní yẹn. Mi ì mọ nǹkan kan pa ẹ̀, bóyá ó dà one year àbí nǹkan ní visa yẹn, torí pé mi ò ní interest, mi ò ṣe. Ṣùgbọ́n ẹni tó ṣe tèmi mọ̀ wà. Mo mọ lady kan láti Ìbàdàn ló gbébẹ̀, tọmọ Yíbò ni. Mo fẹ́ rántí orúkọ ọmọ yẹn láti jẹta, mi ìrántí. Mo mọ lady yẹn, ó lọ dáadáa, wọ́n fún ó dẹ̀ lọ. Ìfẹ́ ó ti má rì sọ́hùn. Mo tún mọ another lady, mo tún mọ another, mo mọ two men táwọn náà lọ through máa yẹn, through advert tán gbọ́ lẹ́nu mi náà ni. Wọ́n wà lọ́hùn sí tèmi mọ̀. Ìyẹn làrí dájú tèmi ń sọ. Mi ì mọ̀ nǹkan kan pa bó ṣe ń ṣe visa yẹn, mi ì mọ̀ ẹni tí ń pa visa yẹn. Kì í ṣe company mi. Ẹ má pè mí mọ́, ẹ máa pe Divine Travel yẹn direct. Tẹ́ bá ń pè mí, ẹ kàn disturb èmi ni. Èmi ò mọ̀ nǹkan kan pa èmi, kì í ṣe agent. Tẹ́ bá lẹ́ fẹ́ kí n wá bá yín sọ̀rọ̀ bí kan ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, òun ni agent, olówó bóyá ń ṣe, èmi ò mọ̀ ń pa ẹ̀. Àti pa Amẹ́ríkà, mi ò dé bẹ́ẹ̀ rí, èmi ò dá Amẹ́ríkà rí. Tó Ẹni tí ó bá fẹ́ pe Divine Travels, ńṣe ni kẹ́ pe nọ́mbà ẹ̀ direct, ẹ má pè mí mọ́ o. Ìyẹn pápápá bí ìtàn ṣe ní pápá. Tẹ bá wo ẹ̀gbẹ́ mi níbí, ẹ rí i pé a ti pé mẹ́ta pápápá. Mo sọ lánàá nú ètò tí mo ṣe pé àwọn tí wọ́n ń tọ́jú brọ́dà tí ojú ń dùn yẹn láti community wọn pé wọ́n máa wá lénìí, gẹ́gẹ́ bọ́n ṣe pè mí pé àwọn fẹ́ wá yọjú. Brọ́dà yẹn ti ń gbà tọ́jú, ó ti wà níbi tó ti ń tọ́jú ẹ̀. Bí wọ́n ṣe inform mi o, wọ́n lóṣù 6 ló máa lò ń bẹ̀. Lágbára Ọlọ́run, owó tó kù ká rí fún wọn is ₦1 million. Wíwá wọn, ẹni yẹn lẹ̀ ń wò lórí bẹ́ẹ̀dì yẹn, níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀ ló wà lórí bẹ́ẹ̀dì yẹn, ló wà bẹ́ẹ̀ náà ṣó fídíò ẹ̀ tẹ́ ń wò yẹn. So ó ti wà níbi tí wọ́n ti ń tọ́jú ẹ̀, tí wọ́n ti ń bá ṣe ojú yẹn. Chairman community wọn, wọ́n wà bí wọ́n á darúkọ ara wọn, wọ́n á dẹ̀ introduce ara wọn. Then ẹni tí ó wà ní charge direct títọ́jú wọn, tó já wọn ni wọ́n represent community wọn bẹ́ẹ̀, àwọn náà wà lórí ìjókòó. Àwọn méjèèjì ní community wọn wà. Ẹnìkan tó jẹ́ chairman community yẹn àti ẹnì kejì tó jẹ́ òun gan ló lọ ṣàyà gbàǹgbà ń bẹ̀ ni wọ́n dúró ti brother yẹn, ni wọ́n lọ nọ́mbọ̀ gbogbo ibi tán bá dé, wọ́n á ṣàlàyé fún wa. Wíwá wọn, wọ́n wá dúpẹ́ lọ́wọ́ wa. Ó tiẹ̀ yà wọ́n lẹ́nu pé a lè rí owó fún àwọn. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe míì. Wọ́n dẹ̀ tó wá bẹ̀ wá lórí ₦1 million tó kù. Ọ̀yá, ẹ káàbọ̀, ẹ káwọn ará ilé.
Orúkọ tèmi ni Adéọ̀sùn Monsur, tí mo jẹ́ chairman Ìfẹsowápọ̀ CDA ní Ọ̀tà. A dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín àti gbogbo àwọn olólùfẹ́ yín pátápátá àtàwọn alátẹ̀lé yín, torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ilé tẹ́lẹ̀ lè ṣe mí, torí pé ẹṣin tó jọ wá lójú, ẹṣin tó jọ wá lójú. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Gbogbo community náà ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín.
Ta lẹ́yìn? Báwo lẹ́yìn ṣe jẹ́?
Èmi ni chairman Ìfẹsowápọ̀ CDA ní Ìkẹ̀ṣì ní Ọ̀tà. Èmi ni chairman bíi tí ẹni tí ojú ń dùn, Aminu Lai. So èmi ni chairman bẹ̀ wá la, torí pé kò léèyàn, kò lẹ́nìbọ̀dì. Àwa CDA náà la ń gbọ́ tó ń gbòsìn láti jẹ́ kí ó ṣeé ṣe. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ ní other time, àti gbalé fún wọn níbi tí wọ́n wà.
Wọn sún mọ́sálásí mọ́ ń gbà yẹn.
No, even níbi tí wọ́n ti ń tọ́jú wọn láti gba fún wọn, tó wọ́n sọ pé oṣù 6 ní so ní community, àwọn ni wọ́n jẹ́ ẹni tí ó bẹ́ẹ̀ ni.
Gba ilé Bẹ́ẹ̀ni, Tó represent yín, tó ń bá tó ń lọ, tó ń bọ̀.
Àfáwà Musa, àwọn ni wọ́n lọ, wọ́n bọ̀, àwọn bí èèyàn mẹ́rin márùn-ún ni. So wọ́n change ara wọn ni, torí pé kò sẹ́bí, kò síyàwó, kò sí kan. So but adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ìyàwó wọn ẹ náà yọjú náà, kò ta sí náà.
Kò yọjú, kò ta sí, kò yọjú, kò ta sí.
Ìrìn.
But adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ advice yín lò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ká má jà sílé, ká má ti jà sílé anything for now, ẹ̀mí ló ṣe pàtàkì. Torí a nígbàgbọ́ pé tójú ẹni bá là, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, wàláì ṣiṣẹ́ ṣiṣẹ́ nígbà tí tó sì wà ní kíní, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. So a nígbàgbọ́ pé tójú bá là, a ní máa dá ₦1 ₦2 fún láti fi jẹun, a lè ṣiṣẹ́ láti fi jẹun. So ìyẹn la ṣe wá, ìyẹn la ló jẹ́ ká wá dúpẹ́, torí pé a nígbàgbọ́ pé dò àjà tàn mọ́, but ó yà wá lẹ́nu, a mọ̀ pé Ọlọ́run máa ṣe kíákíá báyìí. A dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀ àti gbogbo ẹ̀yin àti gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín.
Èmi kọ́, ẹ máa dúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ wa.
Ọlọ́run kó bá dúpẹ́ fún yín.
Èmi kẹ̀.
Gbogbo bí tẹ́ ti mówó, ₦1 ní ₦2 ní kíní, Ọlọ́run á bá fọ̀pọ̀ rọ́pò.
Àmín.
Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà, Ọlọ́run á bá fọ̀pọ̀ rọ́pò fún yín. La hawla wala quwwata illa Àwọn nǹkan tí wọ́n ṣe fún wọn tí wọ́n ṣe ní.
Kí ni wọ́n ń jẹ yìí? Àti ẹ̀gbọ́n lẹ́nu àwọn tó ń tọ́jú wọn dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun, a dúpẹ́ o.
Ọ̀yá.
A kí gbogbo ilé, pàápàá jùlọ kí bàbá wa Gbàgede Ìmọ̀ tí wọ́n ṣe ribiribi méje yàyà mẹ́fà fún wa.
Èmi kọ́, àbáwọn fans wa.
Àti gbogbo àwọn fans àti yín lọ́kùnrin lóbìnrin tí ẹ gbìyànjú láti support ọmọ ìyá wa.
Fans wa lèmi kẹ́. Ọ̀lẹ́ lèmi.
Ìdúpẹ́ púpọ̀ látọ̀dọ̀ ṣàmánù tó jẹ́ CDA. Èmi náà tí wọ́n yẹ yìí pé ká máa dó ti brọ́dà yìí, torí pé kò sẹ́ni kankan àfọlọ́wọn àfàwọ́ tí Olúwa fi ṣe sábàbí. Ìjẹun wọn, ìtọ́jú wọn gẹ́gẹ́ bí wọ́n ti ní ká máa tọ́jú wọn, ti wà níbi tí wọ́n wà ní Ìkòròdú tí wọ́n wà bẹ́ẹ̀.
Ìkòròdú níbẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ìkòròdú níbẹ̀.
Ṣé kí lélẹ̀?
Oúnjẹ tí Oúnjẹ wọn tí wọ́n ń jẹ nìyẹn. Àwọn Bẹ́ẹ̀ ni, oúnjẹ yẹn, wọ́n sọ fún wa pé oṣù ó máa jẹ́ pé 20 days ní ó fi jẹ́ bẹ́ẹ̀, wọ́n á lè jòkèlè jẹun tó bá wù wọ́n lọ́sàn-án.
Nǹkan tó máa jẹ. Bọ̀ kí lélẹ̀ gangan?
Àmọ́ gbogbo eléyìí òun gbogbo èso bíi turmeric, bíi garlic, bíi ọsàn, bíi pineapple, gbogbo ẹ̀ làwọn grind pọ̀ tó yẹ pé Wọ́n máa jẹ lálẹ́, wọ́n máa jẹ ní àárọ̀.
Àárọ̀.
Tàárọ̀ ni wọ́n ń jẹ yìí. Tó bá tún di ní alẹ́, wọ́n á tún jẹ míì. Àmọ́ lọ́sàn-án wọ́n lè jòkèlè. Wọ́n ní bẹ́ẹ̀ la máa ṣe fún 20 ọjọ́ gbáko tí wọ́n fi ń tọ́jú wọn bẹ̀. La fi ń dúpẹ́ lọ́wọ́ yín.
Ṣẹ́ẹ̀dẹ̀ rí improvement sójú yẹn?
Alhamdulillah.
Ìdàgbàsókè tí ń bá Ó ti ń yàtọ̀ gan, ó ti ń yàtọ̀.
Problem ti ń wà.
A rí pé àìmọye nǹkan wọ́n fi hàn án bẹ́ẹ̀ pé eléyìí ti ṣẹlẹ̀ báyìí, tó yẹ pé tẹ́lẹ̀ yóò tó yẹ eléyìí tó tẹ̀ tó lágbára ju tẹ́lẹ̀ yìí lọ, tá a padà ń dúpẹ́, táwọn náà padà sọ pé àjẹkójú àwọn padà là.
Ẹni tá à ń sọ yìí, Aminu Láyé, òun gan ti ń sọ pé ohun tí ó ti ń rí òye díẹ̀ díẹ̀.
Pé nǹkan ti ń yàtọ̀.
Bẹ́ẹ̀.
Yàtọ̀.
Torí inú tiẹ̀ náà ti ń dùn. Even tó bá yẹ pé àmọ́ ni ó yẹ ká record àdúrà tó ń gan ṣe ránṣẹ́ sí ká mú wá síbí ni, torí pé inú tiẹ̀ náà ti ń dùn.
Ní tó tiẹ̀ kàn wá.
ó ti nígbàgbọ́ pé
Tó tiẹ̀ ní tó kàn wá, kọ́ má ti ṣàdúrà sí i, torí tójú wọn bá là tán, kán fẹsẹ̀ ara wọn rìn.
Bẹ́ẹ̀ ni.
Ká gbé kámẹ́rà sí wọn, kí àwọn èèyàn tán fún wọn lówó kán rí pé ọkùnrin ló ti ń rìn fún rẹ̀ yìí. Wọ́n mú wọn láwọ́ báyìí wá síbí níjọ́ tí wọ́n wá ní.
Bó ṣe rí gangan.
Kán wá fẹsẹ̀ ara wọn rìn wá yẹn làwa fẹ́. Ṣe rí ní BGI bẹ́ẹ̀ ni kí wọ́n ná 20 million fún ìlera àwọn olólùfẹ́ mi, tọ́lọ́ máa bá mi túbọ̀ ṣàánú wọn, tọ́lọ́ bá mi túbọ̀ máa bùkápò wọn. Ọmọ kọ̀ọ̀kọ́ kan wà láìpẹ́ yìí, Ọlọ́run ló ní kọ́mọ yẹn má kú. Surprise náà pé ọmọ yẹn díẹ̀, Ọlọ́run ló kàn ṣàánú ọmọ yẹn, kò bá kàn fi kú ṣèfàjẹ́ pẹ̀. Tọ́lọ́run sọ pé ọmọ yẹn sì ní nǹkan ṣe láyé. Owó táwọn fans mi dá, tówó yóò bá wọ 20 million, á dín díẹ̀ ni tán fi gbé ọmọ yẹn lọ sí India, tójú ọmọ yẹn tí ara ọmọ yẹn dẹ̀ wá padà yá. Case tiẹ̀ wá complicated gan, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Bóyá Monday ìyá ẹ̀ gbé bọ̀, ọmọ yẹn ò lè kò jókòó rí jọ ti bí ìyá ẹ̀ máa ń gbé sáyà báyìí, torí pé case ẹ̀ yẹn wà very chronic. A dúpẹ́ fọlọ́run. Àwọn fans wa, wọ́n ní tó fẹ́ rí ni result. Ní táwọn fans wa fẹ́ rí ni result owó tó ń ná yẹn ṣó fùnà. Ṣé understand? Èrò àdúrà yẹn ò tí ó ti yá jù. Ẹ ṣàjẹ́ kán tiẹ̀ gé lójú yẹn kárí kan ríran náà. Ó pẹ̀lú tèmi náà ṣe bá brother yẹn dá sí i nígbà tí mo ti gbọ́ròyìn wọn, gbọ́ròyìn pàtàkì rẹ̀ wà òkè báyìí báyìí ló ṣe ní community. Okay, it means pé tẹ́ni bá rí hope, tó bá rí second chance, tójú yẹn bá là padà, it means pé ó sì máa ó sì lè ṣe wàhálà fúnra ẹ̀. Ẹ ọmọ Nàìjíríà ti ń bá mi fún ní hope. Ṣe rí time tí wọ́n wá sí, ká má parọ́, àwọn èèyàn ti náwó sọdún pẹ̀lú ẹ̀ náà o. Àwọn èèyàn gbìyànjú o, àwọn èèyàn gbìyànjú gan o. Ẹ mọ ya béèrè ní tó wá kún 1 million, wọ́n gbìyànjú, àwọn èèyàn gbìyànjú. So ìnáwó tó ṣẹ̀ ná tán yẹn, wọ́n tanná sí wọn lójú lélẹ̀ báyìí bá ń gbé kinní yẹn tí wọ́n.
Iná yẹn,
Ó hìlì ni o.
Ó ní iṣẹ́ tó ń ṣe.
Ó ní iṣẹ́ tó ń ṣe lára bí wọ́n ṣe wọ́n ṣe kí ojú yẹn.
Nínú
Ṣe bá wo kinní yẹn dáadáa, ó láwọn abẹ́rẹ́ kan tó wà níbi ojú, wà níbi orí, wà níbi gbogbo ẹ̀ tó tò síbẹ̀ yẹn kán tó tọ̀nà yẹn sí. Bó ṣe wà yẹn, iná tọ̀tọ̀ yẹn, torí pé àgbọ̀ kíni ni ó máa pariwo ni. Kíní yẹn hit gan.
Ẹ tó àìsàn kéré ni ó tóbi, Ọlọ́run má fi ṣe wá o. Ṣe ráwa tí àárín lọrin bọ̀ táàrin jẹun tọ́lọ́ ń bá fún wa yìí, àmọ́ yóò tó mo bá wọn náà bẹ lọ́hùn pé láìpẹ́ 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 kí wọ́n gbàtú sílẹ̀, kọ́lọ́run bá wa fún wọn ní ìwòsàn tó ga. Báwa ṣe ń rí gbogbo ẹ̀yìn, káwọn náà dẹ̀ tó rí bẹ́ẹ̀. Ẹ hope tí dókítà sọ pé ojú yẹn sì lè là, kọ́ ló ń jẹ́ kó rí bẹ́ẹ̀, kọ́ ló ń gbà fún wọn bẹ́ẹ̀ lóòótọ́. Tó àwọn ọmọ Nàìjíríà náà gbọ́ yín báyìí, wọ́n gbìyànjú tágbára mi ká. Ẹni tí ó sì lọ́wọ́ yìí, ẹni fún wa ní ₦500, ẹni fún wa 1,000. Bá a ṣe rí ní ọdọ́ àwọn kan ní fún wa 2,000. Àwọn èèyàn ṣáà aṣáṣe èmi tèmi náà ní gbọ́dọ̀ tàn yìí, mo ti gbọ́kàn kó mẹ́. Àmọ́ n bá tó ro kinní kan pé tó bá gbọ́kàn kó mẹ́, ìwọ ni last hope brother yìí. Ṣé bá la fẹ́ fún wọn ní hope ni? Àjà oníbọ̀kànràn kó má dùn pẹ̀ ẹ̀ kó má dùn ọbẹ̀ òun akúnú tapá ti tọ́hún sí i. Bẹ́ẹ̀ kémi náà wówó ń bì kan ká fi balance 1 million tó kù yẹn, ojú brother yẹn á là lágbára ní agbára Ọlọ́run, ojú àlà lágbára Ọlọ́run. Mo ṣèlérí fún yín pé pẹ̀lú ògo Ọlọ́run, ojú yẹn àlà. Mo dẹ̀ kí ẹ̀yin community láì ṣọmọ ìyá yín, community tí yín dá o.
Ẹ máa ṣèyàn community yín o. Wọ́n á fẹ́ bèrè kinní kan. Ṣé ó gbẹ́yìn tẹ̀wọ̀n community yẹn pátá, ṣé Muslim nìyí ni?
No.
Christian náà wà lóyún? Christian náà dẹ̀ parí participate sí community dáadáa ní ẹ ṣe bí ọmọ yìí. Bẹ́ẹ̀ ni kò nídìí kẹ́ ẹ sọ, torí ẹmọ tí mò ń rò, mò ń rò pé bóyá torí pé ẹ jẹ́ Muslim community, so general community ni, kò sí pé mùsùlùmí, kò sí Christian, gbogbo yín dẹ̀ ṣera yín lọ́kàn. Ń tà fẹ́ Nàìjíríà nìyẹn, ó tà fẹ́ Nàìjíríà nìyẹn. Káwọn pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá, káwọn èèyàn yé jíjẹ ẹ̀sìn kán yé. Ẹni tí mo ràn lọ́wọ́ jù lórí channel, Christian ni. Èmi ò kò sí tó kọ́ mi. Ẹni bá sick tó bá ti gbé wá, ẹni bá ní ìdìrànlọ́wọ́ tó bá ti gbé wá. Ẹ̀yin ní Muslim kejì, yes, ẹ̀yin ní Muslim kejì tí màá fi channel ràn lọ́wọ́. Wọ́n jí ọmọ kan gbé láìpẹ́, wá dúpẹ́ bíbá ìpápá, ó ní first Muslim jọ́bù ti ṣí channel, mùsùlùmí ò wà bá mi rí mi first time, ó ní brother yẹn. Lẹ́yìn yẹn ló kẹ́yìn bọ́ mi ò kí ẹ̀. Ṣé rí ilé ayé tá a wà, very simple. A gbọ́dọ̀ jọ gbára, a gbọ́dọ̀ jọ tolerate ara wa. If we don't tolerate ourselves, ládẹ́ pera wa Yorùbá, ńgbà wo la fẹ́ délẹ̀ lérí? Wọn la fẹ́ débùté ayọ̀. Ẹ bá mi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Wọn kí ẹ o, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú gan. Last year alone, owó tí àwọn fans mi tí wọ́n fún àwọn tí mò ń gbé wá á fẹ́ wọ 50 million last year nìkan. Á fẹ́ wá tí ò bá tó bẹ́ẹ̀ àjù bẹ́ẹ̀ lọ. Last year la kọ́lé fódìdí odidi ilé, complete ilé láti foundation dókè fẹ́yàn kan. Last year ni wọ́n gbé nìkan lọ lóyìnbó. Àwọn tó ní ìpèníjà ojú, tọkọtìyàwó, last year yìí náà oríṣiríṣiríṣi. Last year ní Èrúwà ni wọ́n wá tọ́nà ọmọ wọn ní kidney problem, ọdún woman yẹn padà kú. Last year náà ni wọ́n oríṣiríṣiríṣi làwọn èèyàn dánwò fún mi ní last year látara BGI TV. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn fans wa. Mo wá ṣèlérí fún yín pé lágbára Ọlọ́run sẹ́ẹ̀, brother yẹn kò ní ṣe kọ̀ síbi tó dé yẹn, àárí balance yẹn fún àyẹ̀ yẹn. Ẹ sábà sọ fẹ́ ni yẹn pé kọ́ má dáwọ́ ṣẹ́ dúró, à ń bọ̀, kọ́ máa bá ṣẹ́ yẹn lọ. Ní tí mo tiẹ̀ rí bí mo ṣe ń rí bẹ́ẹ̀ ṣe ń ṣó ẹ̀ yìí, ó jẹ́ kó rí mi wú. Ṣé brother yẹn ló sùn sórí bẹ́ẹ̀dì? Ọ̀ máa ṣe o, máa ṣe o. Lágbára Ọlọ́run, ara wọn á yá, ara wọn á yá, ara wọn á yá.
Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ àwọn fans BGI TV. Iná ò ní tán wo yín.
Àmín.
Àpò ṣàṣàmùrà ó ní kí Àpò yín ò ní gbẹ fowó.
Kì í gbẹ, bẹ́ẹ̀ ni. Àmín o.
Àpò yín ò ní gbẹ fowó. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Iṣẹ́ tọ́lọ́run ti parí, Ọlọ́run máa Gbogbo wa pátápátá, gbogbo nta bá ṣe, Ọlọ́run á jẹ́ ká béèrè mi.
Àmín o. Àmín.
La hawla wala quwwata illa billah. A dúpẹ́.
Tó oníyànṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí a jọ wo ètò tèmi, gbogbo yín náà ni a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, mo tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí i. Brother, kí lorúkọ wọn?
Aminullah.
Ẹ brother Aminullah. Ọlọ́run tí ń lò wá sábà bíbọ̀. Tí brother yìí bá ríran, ó tún ti wà nù score card wa pé ẹ tún ti ṣàánú eléyìí náà, ẹ tún ti fún ní hope. Gbogbo tó bá fojú yẹn ṣe láyé tó ń dìdùnnú fún báyìí, àwọn akọ́sàkáǹtì tiwa náà ni. Ẹ wọn á bẹ Ọlọ́run pa àtẹ̀yìn tẹ̀ ń tọ́jú ẹ̀, àtàwa náà tí Ọlọ́run lò sáàbì láti máa mú owó yẹn wá. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ìbànújẹ́ kàn kankan nù, irú ẹ̀ ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run. Tó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá ògbó yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ẹ ṣé o, àdúpẹ́ o, láyọ̀ o.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá ń fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
lọ́mọdé làgbà lóbìnrin lọ́kùnrin o,
Òmìnira la fẹ́.
ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
a ò fẹ́
Kẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
kólúkálukú dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì gúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ